Kí ló ń ṣe ìyá ẹ? Kí ló hàn fún? Bọ́lẹ̀ inú mọ́tò yẹn.
Ẹ káàsán, ẹ jọ̀ọ́ màmá, bó lẹ ti wá?
Orúkọ mi ni Ìyáàfin Akọ́ládé Agbájélọlá. Orúkọ yẹn familiar pẹ̀lú àbí?
Ẹ jọ̀ọ́, ìgbà tẹ wá jẹ́ ìyáàfin Akọ́ládé, bó lẹ wá ń kọ́lá lọ? Kí ni tèmi pẹ̀lú?
Mò ń kó lọ sílé àwọn bàbá ẹ̀ yẹn ló ṣe rí mi ń bì báyìí. For information, mọ́tò ọkọ mi ni mo á gbà lọ́wọ́ ẹ̀. Tí ò bá fún mi ní kọ́kọ́rọ́ mọ́tò yẹn lénìí, in fact, wàá bára ẹ lọ́dọ̀ àwọn SARS.
Ẹ ní sùúrù ìyá yìí, kí ló ṣe yín tẹ̀ ń ṣe palapàla bí ìlú àpàlà?
Ìjẹ́ ẹ ṣe pálapàla.
Ẹ ní sùúrù, màá fún yín lẹ́sẹ̀ láyà o.
Wàá fún wa lẹ́sẹ̀ láyà.
Kí ni ẹgbọ́n, kí ló dé tẹ wá ranjú bọ́ mi bí? Ṣé mi ni mo gba ọkọ yín ni? Ọjà ti tọ́ nínú gbà yín, torí ẹ̀ lọkọ yín ṣe pọ̀ sókè ìrajà. Ẹ lọ gbọ́ mi sí kẹ́ sinmi síjàre, kẹ́ sinmi agbájá.
Ọjà tó ní báyìí Anyway, no, kò sí problem.
Ẹ ti jọ abẹ́ẹ̀rí bẹ́ẹ̀ rí ni.
Ìwọ ò jọ.
Gbogbo ọ̀fun yín ló ti já wálẹ̀ yìí, kò sí flavour kankan lára yín.
Ìwọ ò jọ.
Ah, ẹ wo màmá, ẹ jàgò lọ́nà fún mi, èmi máa rún yín mọ́ bẹ́ẹ̀ o.
Tẹ́mi bá kúrò ń bí báyìí, kò pè mí lọ́mọ àlè.
Tí ẹ̀yin bá kúrò ń bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni. Kò pa mí, kò pa mí.
Kémi pè lọ. So ẹ̀yin ò lè kúrò mi tẹ́ wà
Mi lè kúrò.
Ẹ lọ kú dànù. Ẹ máa ṣẹ̀ sí.
Àkókò ló ń kígbe.
Bẹ́ẹ̀ ṣe wà yìí, Tẹ bá kú, àwọn àdánná máa jòkú yín.
Olè. Ẹ jẹ́ kó jẹ́.
Ìyàwó lẹ máa kú sí.
Jẹ́ kó jẹ́.
Nǹkan yín ti yẹ̀. Abẹ́ yín ti jọ. Ọkọ yóò la yín mọ́.
Olóṣì ọkọ mi kò láyé mọ́.
Gbogbo ẹ̀ tí ń ṣomi jọ.
Àwọn SARS máa mú ẹ lẹ̀. Abẹ́ ẹ jẹrà. Máa lọ. Ọmọ olóṣì olè.
Èrè iṣẹ́.